Ló ṣe yín?
Ebi pa wá.
Kílẹ̀ ló ṣe yín?
Ebi pa wá.
Ẹ̀bà rè o.
Mi ò jẹ.
Ẹ̀bà rè o.
Mi ò jẹ.
Kí ló dé?
Mélèé jẹ̀bà lásán, mélèé jẹ̀bà lásán, mélèé jẹ̀bà lásán ò láì rí panlá. Mélèé jẹ̀bà lásán, mélèé jẹ̀bà lásán, mélèé jẹ̀bà lásán ò láì rí panlá.
Kílẹ̀ ló ṣe yín?
Ebi pa wá.
Kílẹ̀ ló ṣe yín?
Ebi pa wá.
Ẹ̀bà rè o.
Mi ò jẹ.
Àní ẹ̀bà rè o.
Mi ò jẹ.
Kí ló dé?
Mélèé jẹ̀bà lásán, mélèé jẹ̀bà lásán, mélèé jẹ̀bà lásán ò láì rí panlá. Mélèé jẹ̀bà lásán, mélèé jẹ̀bà lásán, mélèé jẹ̀bà lásán ò láì rí panlá.
Àkìlò onígbàwẹ́.
Mélèé jẹ̀bà lásán, mélèé jẹ̀bà lásán.
Ọba.
Ọba tó ra ọ̀run méje àti ilẹ̀ méje. Ayé ló ṣe ẹ̀kẹ́ lóògùn ní orúkọ rẹ̀.
Ìjìnlẹ̀.
Ìjìnlẹ̀ lọ́rọ̀ náà.
Lọ́rọ̀ náà.
Àwa máa rí ní sí ni.
Ìjìnlẹ̀. Ìjìnlẹ̀.
Lọ́rọ̀ náà. Àwa máa rí ní sí ni.
Ìjìnlẹ̀ ní.
Lọ́rọ̀ náà. Àwa máa rí ní sí ni.
Ìjìnlẹ̀. Ìjìnlẹ̀.
Àwa máa rí ní sí ni.
Ó yá, sọ pé fọwọ́ tọ́ mi o.
Jésù, fọwọ́ tọ́ mi o. Bàbá, fọwọ́ tọ́ mi o.
Alágbára,
Jésù, fọwọ́ tọ́ mi o. Bàbá, má jẹ́ wà bákan náà mọ́ o. Fọwọ́ tọ́ mi o. Bàbá, má jẹ́ wà bákan náà mọ́ o. Fọwọ́ tọ́ mi o. Bàbá, fọwọ́ tọ́ mi o. Jésù, fọwọ́ tọ́ mi o. Bàbá, fọwọ́ tọ́ mi o. Jésù, fọwọ́ tọ́ mi o. Bàbá, má jẹ́ wà bákan náà mọ́. Fọwọ́ tọ́ mi o. Bàbá, má jẹ́ wà bákan náà mọ́. Fọwọ́ tọ́ mi o.
Ah! Bí mo ṣe fẹ́ kó ṣe máa rí leléyìí. Láti òkè lọ́hùn ni mo ti gbọ́ ọba tó dá ọ̀run méje. Ọlọ́run tẹ́ ń pè pé kó ṣàánú fún yín kò ní fi yín sílẹ̀. Wọ́n ẹnìkan lẹ́gbẹ̀ẹ́ kó sọ fún yín pé mọ̀nàkàì.
Mọ̀nàkàì.
Kò ní fi ẹ́ lẹ̀ mọ̀nàkàì.
Kò ní fi ẹ́ lẹ̀ mọ̀nàkàì.
This is good. I am happy. Clap for yourself. Clap for yourself. Hallelujah.
Hallelujah.
In fact, ẹni tí kàánù rán wá bá a ṣe jọ ń bọ̀, wọ́n ní àbọ̀ parọ́ mọ́ àwọn ọmọ yìí ni. Wọ́n ní ṣe báwọn ló ń rọ̀jò iná yìí. At some point, torí mọ́mí yẹn le gan o. Ìyàwó deputy kan rán wá. Don't worry. Deputy kan lọ sọ fún ìyàwó wọn wípé ẹ ṣó àwọn. Ṣàpè deputy wá fúnra wọn. Ìyàwó wọn wá sọ wípé àwọn ò lè gbà. Àwọn fẹ́ wá gbèjà ọkọ àwọn. But don't worry. Bó bá ṣe wá ń bọ̀ ní ìsìn tí àwọn èèyàn wọ́n wọ́n àpapọ̀ ọmọ yín ni wípé àwọn rí pé ẹ̀ ń rọ̀jò iná kalẹ̀ ni. Praise God. Yes, Tade.
Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Ṣé dájú mo fẹ́ sọ nǹkan fún yín? Ṣé gbogbo èèyàn mo fẹ́ sọ kíní kan fún yín? Ṣé ní Bible study wa yìí, ó ń ṣiṣẹ́? Ó yẹ ká take it serious. Reason ni pé a ní ẹranko kan, domestic animal ni, ó máa ń ṣe bí wild animal. Ta ló mọ̀?
Bí daddy, bí daddy, bí daddy.
Ask daddy now.
Bí daddy, bí daddy.
Ah, ó dẹ̀ máa dùn mí tẹ́ bá
Daddy.
Crocodile, crocodile.
Praise the Lord.
Ask daddy jàre.
Màá sọ, màá sọ.
Ekolo.
Eku ringworm ni. Daddy, now animal yẹn, eku ni.
Are you playing? Okay, domestic animal ń ṣiṣẹ́ wild animal.
Ó ń ṣiṣẹ́ wild animal.
Lọ́nà wo jàre?
Now màá wá sọ reason fún yín. Ṣé àwọn kébí reason yìí, tí èèyàn bá lọ sí LAUTECH tó bá gba certificate, eku yẹn lè jẹ lau ibẹ̀ kúrò kó fi tech yẹn sílẹ̀.
Ó bá yé ẹ̀jẹ̀ nìyẹn.
Ó bá yẹ ẹ̀jẹ̀ nìyẹn. Now tí èèyàn bá ní 2-1, eku yẹn lè jẹ two ibẹ̀ kúrò kó fi one yẹn sílẹ̀. Now màá fún yín ní example láti ọ̀dọ̀ ti tèmi. Because ó ṣẹlẹ̀ sí èmi gangan fúnra mi tẹ́ ń wò yìí. Eku yẹn wá disturb mi.
Ṣé kú wà lé yín?
Ó wà nílé wa sá. Mo kàn rántí ọ̀rọ̀ nu Bíbélì yẹn ni.
Tó sọ pé látètè kọ́ ṣe ni Ọlọ́run dá ọ̀run àti ayé, ayé sì wà ní júùjù. Bí mo ṣe lo júùjù ibẹ̀ kúrò nìyẹn, bí eku yẹn ṣe parẹ́ nìyẹn. Ló bá fi mí sílẹ̀, ló bá tán. Àti ìgbà yẹn báyìí, eku ò
Ọdún bẹ́ẹ̀ kù.
Ẹ̀yin Olúwa lógo. Wo wo wo, ìwọ Yínká Quadri, owó ṣe ní ẹni bí ẹbí ẹbí ẹ ṣoṣoṣoṣo sórí ẹ pèsè. Ẹ jọ ẹ wo ẹlẹ́rìí eléku eku.
Ṣekú ṣẹyẹ.
Lọ, kí ló fi pa eku tó ló pa ẹ?
Júùjù.
Júùjù ló fi pe ku.
Ẹ.
Ọjọ́ jẹ́ ń bí iná ní chọ́ọ̀chì, ṣé ẹ lè gbádùn ṣá?
Ẹ bíbí.
Ẹ jẹ́ kí wọ́n lè pé kàn pé kàn ẹ wulẹ̀ máa bọ̀, ẹ sọ bí ìdí àgbo ẹlẹ́dẹ̀ torí kò tí ní mọ́ kí lè lè sọ. Ṣé ẹ gbọ́n tẹ́ lè sọ ni olórí eku nínú ilé yín ó wà rí ọ̀rọ̀ tó lè lò ó ní ẹ ó sì ṣe ayé tí wà ní júùjú, eku bá kú.
Ṣe bí nǹkan tẹ́ kọ́ wa náà ni, bí nǹkan tẹ́ kọ́ wa náà ni.
Wetin you want me to use?
Kò sí wàhálà, kò sí wàhálà. Ọ̀rọ̀ Olúwa. Sọ fún mi torí màá
Hey God.
Ọ̀rọ̀ Olúwa. Word of God. Give me make I chop am. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Hallelujah. Ẹ wo ìyàwó deputy ni wọn wà òkè, mo mọ tí mò ń sọ.
Daddy, ṣé káwa náà para wa?
Ní báyìí, mo ní ayọ̀ àti inú dídùn láti kí káàbọ̀ ìyàwó deputy kan. Akọ́gun ni wọ́n, akọni ni wọ́n, wọ́n mọ ọ̀rọ̀ Olúwa tinú tẹ̀yìn, wọ́n mọ tìfun tẹ̀dọ̀ ọ̀rọ̀ Olúwa. Àwọn ló ń darí Bible college. Àwọn náà ni díákónì, deaconess, prophetess, lady evangelist Deborah Ajayi.
Táyà
Ẹsẹ̀ mi ò fọ́, ẹ́ńjìnì mi ò yọnu. Táyà ẹsẹ̀ mi ò fọ́, Ọlọ́run tó wakọ̀ ayé mi ẹ ṣé. Ẹ́ńjìnì mi ò yọnu. Táyà ẹsẹ̀ mi ò fọ́, ẹ́ńjìnì mi ò yọnu. Táyà ẹsẹ̀ mi ò fọ́, Ọlọ́run tó wakọ̀ ayé mi ẹ ṣé. Ọlọ́run tó wakọ̀ ayé mi
Ẹ ṣé o.
Ọlọ́run tó wakọ̀ ayé mi ẹ ṣé.
Ọlọ́run tó wakọ̀ ayé bàbá wa, ẹ ṣé o.
Ọlọ́run tó wakọ̀ ayé mi ẹ ṣé.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Oh, hallelujah. Ló wá náwó sí kó tó sọ̀rọ̀. Wọ́n ti wọlé ẹgbẹ́ akẹ́kọ̀ọ́.
Ẹ wá o, ìsàn mánámáná kù àti.
Ṣé fún màá kí ni mí ní gbogbo ilé tó ń ṣe?
Mo ti sọ fún ẹ pé wọn ò wọ ọmọ ọmọ tó mọ̀ sọ.
Ẹni sùn láti fẹ́ sọ pé ìyàwó deputy kan.
Ìyàwó deputy kan ni wọ́n.
Wọ́n lo yẹ́rì.
Ìyá ọmọ ogun, ẹ máa fẹ̀mí ṣọ́nà.
Lọ́sẹ̀ fẹ́ kótó àwọn ẹlẹ́mu.
Wọ́n tẹ wọn orí orí pórí orí ẹ̀ òwò ògbà. Ẹ jókòó jáde. Ṣe go dey work you. Kí ló ń ṣe ẹja kí wọ́n
Láti wọ́n lè jù yín lọ ní ẹ̀yin gan ẹ̀ ní security ẹ̀yọ̀ kan.
Hallelujah.
Hallelujah.
Ẹ̀yin ìjọ, ẹ jẹ́ a kí màmá wa káàbọ̀ bá a ṣe máa ń kí àwọn tó bá ṣẹ̀ṣẹ̀ wá fún ìgbà àkọ́kọ́. Ẹ sọ pé ẹ káàbọ̀ mà.
Ẹ káàbọ̀ mà.
Ẹ kú iṣẹ́ Olúwa.
Ẹ kú iṣẹ́ Olúwa.
Olúwa ṣagbára dọ̀tun.
Olúwa ṣagbára dọ̀tun.
Ẹ má jìnnà sí wa o.
Láti wọ́n lè jìnnà sí wa.
Hallelujah. Ẹ káàbọ̀ mà.
Ẹ káàbọ̀ mà, ẹ káàbọ̀ sà. Hallelujah.
Hallelujah.
Ah, ẹ ṣe hallelujah.
Hallelujah.
Ṣẹ́rí, kí n tó débi báyìí, mo ti gbúròó yín dáadáa, wọ́n ti ròyìn yín fún mi dáadáa. Wọ́n lẹ sán lórí gan. Wọ́n ní pé ẹ lé.
Ah, àwa ọmọ líle.
Ọmọ líle. Ọmọ líle. Ọmọ líle.
Wọ́n ṣe ròyìn.
Ọmọ líle. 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 Ọmọ líle.
Hallelujah. Mọ́mì tó le.
Èmi gan lé ń bẹ̀.
Mama líle, mama líle, mama líle,